Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ọ̀rọ̀ Pásítọ̀ Amusan Àgbàlá Gabriel ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ ni pé ẹ rántí pé Ọba Solomon sọ àwọn ọ̀rọ̀ mẹ́ta kan tí gbogbo wa tí a ṣàkíyèsí. Àkọ́kọ́ ni pé Pásítọ̀ Ọba Solomon sọ pé Muyideen ó lóun fẹ́ freedom. Ẹlẹ́ẹ̀kejì, ó sọ wípé Àgbàlá Gabriel, Muyideen sọ pé Àgbàlá Gabriel àfi àjẹmọ́fẹ́ àyò ni. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé, ah, mo ti gbàgbé ẹlẹ́ẹ̀kẹta, màá rántí bọ́jẹ́ kó sọ̀rọ̀ lórí méjì yẹn. Àkọ́kọ́ ni pé lóun fẹ́ freedom. Ẹ dákun, gbogbo ẹni tẹ́ ń pariwo pé kínní ọ̀rọ̀ tí tẹ́ ń sọ pé yẹn, ọ̀rọ̀ Ọba Solomon yẹn, ó ń là káì lọ́wọ́, ó lò fẹ́ freedom, àfi àjẹmọ́fẹ́ àyò ni pé ẹ̀ tó bá tó wá ẹni tí èèyàn bá ṣoore fún, téèyàn bá tó dúró tì, ó padà ó ṣeéṣe pé oore yẹn padà dìbì. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni mo fẹ́ ká gbé yẹ̀wò. Ṣe rí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí Ọba Solomon sọ yẹn, ẹ jẹ́ ń treat ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ ni pé Muyideen tó lóun fẹ́ gba òmìnira kúrò lọ́dọ̀ Ọba Solomon. Ẹ dákun, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Muyideen. Ẹ béèrè tẹ́ bá láǹfààní àti máa wò mí, àti gbogbo ẹ̀yin tí ẹ̀yin náà bá tẹ̀lé gbèsè ayé Muyideen bó ṣe rí kí Ọba Solo ẹ̀ kí Pásítọ̀ Àgbàlá Gabriel tó rí kan tó rí eku kan tó mú kúrò nínú oorun tó wà. Mo fẹ́ béèrè pé ṣé inú omi ìnira ni Muyideen wà tẹ́lẹ̀ ni àbí inú òmìnira kó tó di pé Pásítọ̀ Àgbàlá Gabriel rí? Ẹjẹ́ àjọbìrà léèrè léhùn, sínú omi ìnira ni àbómìnira ló wà? Àkọ́kọ́ nù nínú ọ̀rọ̀ tí Muyideen sọ pé wọ́n sọ pé òun fẹ́ gbòmìnira tí Pásítọ̀ Ọba Solomon sọ, inú omi ìnira ló wà. Ẹ tẹ́ pé gbogbo eyín ẹnu ẹ ti tán, ẹ mọ owó tán ná sí eyín ẹnu ẹ ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé freedom tó lóun fẹ́, ara freedom tó lóun fẹ́ ni wípé bóyá owó tí wọ́n bá fún kí Pásítọ̀ Àgbàlá Gabriel kí wọ́n kó lé lọ́wọ́, kó lé ta ni lọ́wọ́. Àwọn kan wà tẹ́ pé nínú ayé tá a wà yìí, oore tẹ́ bá fẹ́ ṣe fún wọn, ẹ bá wọn monitor oore yẹn ni, because tẹ́ ẹ bá bá wọn monitor oore yẹn, oore yẹn ò ní pẹ́ lọ́wọ́ wọn, yóò pa àrídàkudà mọ́ wọn lọ́wọ́ látàrí ntí ẹ ti pro láti kékeré tí ẹ ti bí wọn. Muyideen nísìnyí, Ọlọ́run foríjì mí, gbogbo everybody mọ̀ pé onífàájì ni, ológogoro ni. Àárín ibi tí ń gbé, àárín ibi tó yẹ pé kò lè dá handle nǹkan fúnra rẹ̀ ni. Tí wọ́n bá kó ₦10 million fún Muyideen yẹn bó ṣe wà yẹn, I'm very sure tó sú mi, tó dá mi lójú ni pé kò lè handle owó yẹn láyé. Bálabàla lówó wọn lọ. Bá lọ bálabàla, ó lè ṣàkóbá fún ẹni tọ́lọ́ ń lò sábàbí oore fún, tẹ́ pé àwọn tí wọ́n so oore hùn tí wọn ò bá padà rí pé máa ń padà rí létà pé ẹni yẹn dìdàkudà, wọ́n padà mọ blame ẹni tí Ọlọ́run lò sábàbí oore fún tí wọ́n send owó tó kówó fún. Wọ́n ní wọ́n mọ̀ pé ńgbà tó mọ̀ pé òun lè bá mójútó, kí ló tó bá béèrè ìrànlọ́wọ́? That means pé táwọn ṣe nìyẹn, ó wà meaningless. Àwọn kan nìyẹn, kò lè ní freedom láìláì. Irú kan ṣe irú ẹ̀ ló ní freedom. Ẹni tó lè ní freedom tí wọ́n kò lè lọ tẹ́ pé mental ó ní ọpọlọ ẹ̀ pé ó ń gbégbèsè ayé tó normal tẹ́lẹ̀, kì í ṣe ẹni tẹ́ pé ìgbésí ayé ológogoro káta tẹ́tẹ́ ní ń bá kiri. Wọ́n lè kó lè lọ́wọ́ tán ní pé yes, eléyìí serious, bóyá ẹ̀sìn tí ó wà á tí ò rí bí kankan lọ tẹ́ pé ọkàn ọlọ́kàn lo, wọ́n lè kó lè lọ because ọpọlọ ẹ̀ ó settle tẹ́lẹ̀ already. Ó lè ní freedom, wọ́n lè kó lé lọ́wọ́. Torí pé ọ̀rọ̀ Muyideen dàbí ẹni tí ó ti ní bí ẹni tó rí èyí tẹ́tẹ́ pé wọ́n á ń tọ́jú ẹ̀hẹ́ ẹ̀ pé wọ́n observe ẹ̀ díẹ̀ kó tó di pé wọ́n free rẹ̀. Báàrin yẹn ṣe jẹ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n ní àfi àjẹmọ́fì àyò ní nínú tọ́ba Solomon sọ pé Muyideen sọ. Tọ́ba sọ pé àfi àjẹmọ́fì àyò ni, kò sí ní téèyàn ò lè sọ. Téèyàn bá fẹ́ kúrò lọ́ọ́ ń da ẹnìkan lágídí, àbí téèyàn bá fẹ́ gba nǹkan kan lágídí, kódà láàrin ọmọ ìyá méjì, èèyàn á máa sọ̀rọ̀ ọkọ̀ bá kúngbé láti fi sọ ẹni tó bá jẹ́ gbá bàbúrò yẹn tó lọ́n kẹ́ lẹ́nu láti fi gba nǹkan lọ́wọ́ ẹ̀, tẹ́ sọ̀rọ̀ tó le láti fi sọ lẹ́nu, láti fi bí ẹbí àbálò kọjá àbí sọ lẹ́nu pé àfi àjẹmọ́fì Gabriel yẹn àṣẹ ni, kì í sọ̀rọ̀. Tọ́ba ipá fi àjẹmọ́fì ayó ni ẹ bàbá lé bí oṣù ní ìsìn níjó ni bàbá lé bí oṣù jáde.
Àìmọye àyàn tó ti gbé àbálẹ́ bí oṣù gbé wọn, gbé wọn, gbé wọn, gbé wọn, tí wọ́n ti fọ́kọ wọn gbó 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 gbó, tí wọn ò fún ẹ ní nǹkan kan tí bàbá yẹn sọ. Àgbàlá Gabriel sì gba ₦5 million àti yẹn kan, ó dẹ̀ gbà, ó dẹ̀ transfer owó yẹn sí wọn. Kílẹ̀ tó fẹ́ kí máa yìí ṣe? Muyideen ẹlẹ́nu yẹn kan yẹn kan wá sọ pé mọ́fì ayò ni gbogbo ẹni tó bá tẹ́tí sí ọ̀rọ̀ tó bá nílapa lórí ẹ, tó bá kà kún àjẹpọ́ntọ̀ náà, ó nídìí kan ṣe check up fún ọpọlọ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta wá lílé yìí, ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n ní tó bá so orí, tó bá dúró tì, orí ọ̀padà di ibi. Àá àwọn orí kan àtẹ́ pé ẹ dúró tì ni, ẹ ṣe kí ni, ẹ dúró tì ní. Ẹ wo ilé tí wọ́n kọ́ fún Muyideen yẹn. Àwọn fẹ́ pé òun ní ọkọ̀ owó yẹn fún Muyideen, ò lè fowó ńkọ̀lé láyé, kò lè kọ́ ilé. Ẹ̀yin tẹ́ pé tẹ́tẹ́lẹ̀, gbogbo ẹlẹ́gbẹ́ yín lẹ mọ̀ bó ṣe rí. Ẹ̀yin náà wò náà. Ṣùgbọ́n Muyideen ò lè kọ́lé o. Níjó rẹ ó kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel, ó ti gbé kínní pátì pure water, ó ti wù lérí. Imagine, ẹ̀yin náà wò, ó ti padà sí bàbá Àjẹ̀bú. Ẹni tó wà lábẹ́ èèyàn níbi tí wọ́n ti ṣe dáadáa fún ọ, ó tún wá ń dọ́gbọ́n yọ lọ ta bàbá Àjẹ̀bú pé ajá rẹ̀ yọ padà sí kíni, yọ padà sí bí ebi. So ẹni tí Àgbàlá Gabriel sí yẹn mẹ́sẹ̀ dúró tí yẹn lọ dáa. Wọ́n bá monitor gbèsè ayé ẹ̀ ní since tẹ́pọ̀ ń lè monitor gbèsè ayé ara rẹ̀. Sọ̀rọ̀ làwọn ẹbí rẹ̀ jáde, àwọn ẹbí rẹ̀ kẹ́kọ̀ọ́ jáde náà. Àwọn ẹbí rẹ̀ ti pátì, wọ́n ti filẹ̀, wọn ò bá monitor gbèsè ayé ó ń gan monitor gbèsè ayé ara rẹ̀. Ẹni tí ò ní life, tẹ́ pé life ẹ ti páfká, life ẹ ti di dandan, tẹ́ pé òun gan ọmọ ibi tí ń darí kọ mọ́. Tọ́lọ́run kan ẹ̀, tọ́lọ́run wá lu ẹnìkan tó wá mú kú ń bẹ́ẹ̀, wọ́n fẹ́ yàwó fún ọ, set up gbèsè ayé ẹ̀ fún. Kí ló kù? Ó dàgbà tẹ́ pé wọ́n ti ọkọ̀ sí free ni. Wọ́n bá yẹn ti ọkọ̀ ní ìsìn, ọkọ̀ wá ṣiṣẹ́, ó tún wá ṣiṣẹ́ káyọ̀ mọ́ bóun ti lọ. Ọkọ̀ ti dáhùn, kó fi sí jíà, kó máa lọ fún rẹ̀ lókù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Muyideen, kò tún wá lè fi sí jíà. Kí wá lè expect? Ẹni ẹ̀ wá wò mẹ́tẹ̀ẹ̀ta bìdá wá parí ẹ̀. Tẹ́ bá rí ìsìn, ẹ bá ẹ rí pé wọ́n ti àwọn kan ti sí account fún Muyideen ní TikTok. Èmi sì mọ̀ pé èrò Muyideen tó ń jó lórí omi, onílù ẹ̀ ń bẹ nísàlẹ̀ odò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì wá ń di pé láti dọ̀tí dáadáa tí Àgbàlá Gabriel ń ṣe, ẹ̀ ń tanra yín jẹ ni. Àtúbọ̀tán yín ò lè dáa. Ẹ fẹ́ dínà jẹ àwọn tẹ́ pé Ọlọ́run lo Àgbàlá Gabriel fún nípa ìrànlọ́wọ́ ni. Ẹ fẹ́ dínà mọ́ wọn ni, kò ẹ̀ sì lè ṣeé ṣe. Àtẹ̀yìn o àti Muyideen o, gbogbo ìgbésẹ̀ yín ló burú lórí Àgbàlá Gabriel, kò lè work, kò ní í jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ padà lánàá ni, àyàfi tẹ́ ẹ bá jáwọ́ lóko. Yorùbá ní tí mo fẹ́ gbọ́ yìí nìyẹn. Àgbàlá Gabriel, no shaking, move on, kò sí wàhálà.